Ọmọlẹ́yẹ ọlọ́mọ ló láyé. Àjọkẹ́ Adé o, ìní Olúwa, òkú ọdún ó sì kú àṣeyẹ. Àṣeyí sàmọ́dún, ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ẹ̀rí orógbó ló ní o mọ̀ gbó, obì ní ibi kú dànù lórí rẹ̀. Ọdọọdún ní sápẹ́rúwé, ọdọọdún lẹ́wà ń wá o. Tó bá wá di láàmọ́dún o, ìní Olúwa, tó bá wá di láàmọ́dún, kárí ọ nínú owó ọlá àtà ẹ̀kú tí wàá ṣe balẹ̀ ọ̀rọ̀ gangan. Màmá rẹ̀ ló rán mi wá o, òun ló pè mí sórí aago, ó lẹ́ni ọlá akéwì o. Òní ní sọjọ́ bí ọmọ mi kórìíjẹ́ ó pẹ́ láyé. Wọ́n ní wàá pẹ́ bí ewé pẹ́pẹ́ ṣe ń pẹ́ o, agbó bí olúgbòǹgbò tí gbó òun ni wàá pẹ́ láyé, wàá tágbàlagbà á ṣe. Kò wá sí bó o ṣe lè pẹ́ láyé tó ìní. Ọmọ ní ìtàn náà wo sàárè ọmọ, wọ́n máa ń polórí rẹ̀ ọmọ jẹ́ jó àjùmọ̀jò kò ní ìdíjọ́ wọn ní nǹkan lójú àgbo. Yèyé rẹ̀ tún ní bọ́ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbá nílé o, èrò tí bá rè bẹ́ẹ̀ kò mọ́ sáfara. Ẹ̀gbá ọmọ Lísà bí ọmọ agbòǹgbò àkàlà, ọmọ erin jó ogun ọlá o. Ẹ̀yin lọ́mọ òsínlẹ̀kùn palẹ̀ ẹ̀kùn dé. Òsínlẹ̀kùn palẹ̀ ẹ̀kùn dé tọ́pọ̀ orí káwọn bàbá ẹ̀yìn. Wọ́n á rídìí ògùn lójú ogun ni ọmọ asẹ́ tí máa ń mọ mi kíkan kíkan. Ẹ̀gbá ara ké máa jó, ọmọ màjòjò lọ́fà, jòjò lọ́fà àtàkùkọ ìjà máa jó, máa jó gbẹ́rú ní máa júgbẹ́ ẹ̀kọ́ ẹ̀rú ní sìn ní ẹ̀kọ́ kì í sìn ènìyàn. Kò wá sí bá a ṣe nílé bàbá tá a ní nílé Oǹdó nílé o. Ṣẹ́ ní mọ́rin ìṣó ń bẹ̀ ni. Jàjàǹjà jàjàǹjàjà, Oǹdó mi bẹ́ẹ̀ lẹ́yìn òní jájá mọ́ jájá. La ó máa pè yín bọ́dọ̀ la. Ẹ̀rí Oǹdó kan ò gbọ́dọ̀ jẹ́wé ran, wọ́n sì gbọ́dọ̀ wá gbòǹgbò bẹ́ẹ̀. Lónìí mo rí bá, òní mo rí ìbà lọ́dọ̀ àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Èjì ní gbẹ́jọ́kọ̀ mi mo rojo òde àwòládé. Ìmọ̀gún arẹ́kùn ó máa ṣe, ìmọ̀gún ọmọ òrò nírè, ọmọ èjì rere kò jẹ́ ń bá wọn nájà ní máa gbọ́n, jòjò rẹ́rẹ́ kò jẹ́ ń bá wọn nájà nírè. Ọmọ èjì dá tó jò ó dá, màmá jẹ́ ń bá wọn nájà ní mo ògún kalẹ̀, ọmọ rọ́wọ́rọ́wọ́ rọ́wọ́ ẹ̀rí inú láwọn yèyé tó bí ọlọ́mọ náà ni. Wọ́n sì ní ìfẹsẹ̀ kan yàbàdàn nílé Olúyọ̀lé o, ìlú Òjó, ìlú Ògúnmọ́lá, ológbòdo kẹrìírí kẹrìírí lójú ogun òwò ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Ẹ̀rí àgbàlá Ògúnmọ́lá jókòó bàbá ẹlòmíì lọ. Ìbàdàn mẹ́sìn ọ̀gọ̀ nílé Olúyọ̀lé o, a kì í wà ká má larùn kan lára ìjà gbóró lárùn Ìbàdàn. Àṣejìrẹ́ lomi àbùmùbù wẹ̀, ẹ̀rí ẹlẹ́yẹlé lomi tí gbogbo tẹrú tọmọ ń mu. Ìní Olúwa, Àjọkẹ́ Adé o, ọmọ Olúwa ṣeun ni mò ń pè é gangan. Àsọdúnmọ́dún á wà, àsọdúnmọ́dún o, ìní. Àsosùmọ́sù á wà, àsosùmọ́sù o. Tọ́dún bá ti dé, pèrègùn àmáwọ̀ tútù wálé ayé. Ayé ò wá níjàlè wọ́n pé wọ́n ni. Ẹ̀rí ẹni gbé òkú olúwa rẹ̀, olúwa rẹ̀, olúwa rẹ̀ ni ó gbé kuru jẹ lọ́wọ́ ẹbọra. Kò wá sí bó ṣe lè pẹ́ láyé tó. Àjọkẹ́ ò, ọmọ ní ìtọ́nà wo sàárè ọmọ, bó bá ń polórí ọmọ jẹ. Jó àjùmọ̀jò kò ní díjọ́ wọn ní nǹkan lójú àgbo. Wá dàgbà wá dògbò, wá pẹ́ láyé, wá tágbàlagbà ṣe láṣẹ Elédùmarè ọba òwe. Ọ̀rọ̀ kógbà ń kógbà ń ṣìkún ẹ̀ mùmùnà gbogbo wọn bá fọwọ́ rẹ̀ ṣe kà á yí dànù láṣẹ Elédùmarè o. Tán bá wá ní ìta ní nǹkan rẹ̀ wí látẹ̀ẹ̀kan pẹ́ni ọlá akéwì lèmi jẹ́.